Oríṣiríṣiì ọ̀rọ̀ burúkú làwọn èèyàn máa ń sọ sí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ ìyá gbogbo Nàìjíríà, ìyún ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, lórí nǹkan tó ṣe ní ìlú Àbújá ní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà yìí, lásìkò tí ó ṣe ìfilọ́lẹ̀ aṣọ orílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n ń pè ní National Unity Fabric, níbi tí wọ́n ti ṣe àwọn aṣọ tó ti ṣe àfihàn àwọn aṣọ ìbílẹ̀ bíi Ankara, Kampala àti àwọn aṣọ tó ń ṣe ní Nàìjíríà fún ìṣọ̀kan gbogbo ọmọ Nàìjíríà. Ǹjẹ́ kí ni ìdí tí Rẹ̀mí Tinubu tó fi ṣe irú eléyìí lásìkò tóun àti àwọn ìyàwó àwọn gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń ṣayẹyẹ National Unity Fabric yìí? Ó ní wọ́n ń jẹ́ kó di mọ̀ pé àwọn ń ṣe eléyìí láti jẹ́ kí gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan tó wà ní Nàìjíríà kí wọ́n mú gbogbo àwọn aṣọ tí ó gbajúmọ̀ lọ́dọ̀ wọn tó jẹ́ pé fúnra wọn ni wọ́n ń ṣe kàn mú wá láti ṣe ìdíje láti mọ ètò dáa èyí tí wọ́n yóò lò fún ọjọ́ ayẹyẹ òmìnira Nàìjíríà tó ń pè ní Independence Day tó ń bọ̀ lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Eléyìí ló sì jẹ́ kí wọ́n ṣe eléyìí nínú ilé ìjọba Nàìjíríà, èèyàn State House tí wọ́n ń pè ní Aso Villa, níbi tí Rẹ̀mí Tinubu tó ti fi àfihàn àwọn aṣọ náà. Kódà Àǹkárá èyí tó jẹ́ kó gbajúmọ̀ láàrin àwọn Yorùbá tó ń pè láṣọ ẹbí, òní Olúrẹ̀mí Tinubu ló mà kó sí. Bẹ́ẹ̀ ni wọ́n tó ṣe é tó di pé wọ́n fún ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn olùdíje níbi àǹkárá níbi ìdíje tó ń ṣe tó ń pè ní National Unity Fabric náà, wọ́n fún ní mílíọ̀nù 25 dọ́là, ₦25 million. Orúkọ ẹni tí wọ́n fún ní Omidan Mofìyìnfolúwa. Bí Rẹ̀mí Tinubu bó ṣe ń ṣe àfihàn àwọn aṣọ àǹkárá àti àwọn aṣọ yìí láti mú ìṣọ̀kan bá orílẹ̀-èdè Nàìjíríà èyí tó pè ní National Unity Fabric, ìnínú máa bí ọ̀pọ̀ àwọn èèyàn tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí Rẹ̀mí Tinubu pé kò tiẹ̀ mọ nǹkan tó kàn wọ́n ní ṣe lásìkò tí ìnira ibi ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà táwọn èèyàn ò lè dá oúnjẹ jẹ mọ́, inú yẹ kó máa ṣe àfihàn aṣọ àǹkárá tó tó wá ń bóyín kẹ́. Wọ́n ní tó kàn lọ́rọ̀ Nàìjíríà kọ́ lélẹ́yìí o, tó sì jẹ́ pé bá ṣe ń sọ̀rọ̀ sí àti ìgbésẹ̀ tí Rẹ̀mí Tinubu, ọmọ bíbí ìpínlẹ̀ Delta, tó ṣe yìí, bá ṣe ń sọ̀rọ̀ sí, ó ti di ariwo àti awuyewuye ńlá sílẹ̀ ní ìgboro.